Oúnjẹ kan wọ́pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire láyé ìgbà kan, àbàrí wọ́n máa ń pè é. Àgbàdo ni wọ́n fi ń ṣe é bíi mọ́ínmọ́ín. Wọ́n á kó ìgbá wẹ́wẹ́ sínú rẹ̀. Ìgbá wẹ́wẹ́ yìí á sì máa korò. Tó bá gbẹ́yìn lé àbàrí yìí nígbà míì, ìgbá kíkorò yìí á bọ́ sí ọ ní ọ̀nà ọ̀fun. Àbẹ́ẹ̀ rí nǹkan. Kìí ṣe ọtí kíkan nìkan ni Jésù tọ́ wò torí rẹ̀. Ó tọ́ ikú wò kí o lè ní ìyè. A pa á lára, a nà án, a ṣá a lọ́gbẹ́, ó ru ẹ̀ṣẹ̀ gbogbo ayé lọ. Jésù mọ̀ nípa ìjìyà yìí kó tó gbà láti wá sáyé. Jẹ́ ká darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì láti kọ́ nípa ìrúbọ Kristi tí ó fún wa ní ògo.
Ẹ wo Hébérù orí 2 ẹsẹ̀ 9. Àwárí Jésù, ẹni tí a dá rẹlẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, ẹni tí a fi ògo àti ọlá dé ní adé nítorí ìjìyà ikú, kí ó lè tọ́ ikú wò fún olókólókò ènìyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ikú tó yẹ kí wọ́n tọ́ wò, ikú ayérayé, ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run, ó ti tọ́ wò fún ọ ná ní ẹsẹ̀ 10. A sọ fún wa ní ẹsẹ̀ 10, ó sọ pé nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo. Ní mímú ọmọ púpọ̀ wá sínú ògo. Níbo ló mú ọ bọ̀? Mo níbo ló mú ọ bọ̀? Kò ní wá mú ọ wá sínú ìtìjú, kò ní mú ọ wá sínú ìdálẹ́bi, kò ní mú ọ wá sínú ìkùnà. Yóò mú ọ wá síbo? Síbo? Ògo tó ga níbo? Ògo tó ga jùlọ níbo? Ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo láti ṣe balógun, balógun, balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà báyìí. Lẹ́tà tó kàn, òun ni aṣìpẹ̀, òun ni alárinà, Mẹ̀sáyà. Lẹ́tà tó kàn, òun ni ọmọ aládé àlàáfíà, òun sì tún ní alárinà, òun ni balógun ìgbàlà wa, òun náà sì ni òtítọ́, òtítọ́ ayérayé, òun ni òtítọ́, òtítọ́ àtòkùnkè wá, òun ni òtítọ́, òtítọ́ tó ń gbà nílà, òtítọ́ tó ń wo nísàn, òtítọ́ tó ń dáni nídè, òtítọ́ tó ń gbé ọ sókè títí wàá fi máa ṣẹ́gun, tí wàá fi wà ní ọ̀dọ̀ rẹ̀. Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù wí fún wọn pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Báyìí, nípasẹ̀ rẹ̀, nítorí tirẹ̀, nítorí ìrúbọ rẹ̀, o lè wá sí ọ̀dọ̀ Baba lónìí. Bó o bá wá sọ́dọ̀ Baba lónìí, tó o bá sì ti wá, o lè bẹ̀rẹ̀ sí gbé, kó o sì mọ gbé pẹ̀lú Baba títí láé. Gbogbo àwọn ìlérí tí Baba ti ṣe láti inú Genesis títí dé ìwé Ìfihàn yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Òun ni òtítọ́ náà, ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Bí ọmọ bá sì sọ yín di òmìnira, ọmọ tó jẹ́ òtítọ́ yìí, ìwọ yóò sì di òmìnira ní tòótọ́. Gbogbo àjàgà yóò di jíjá dànù, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yóò di jíjá dànù, ohun gbogbo tó ń wú ẹ nílẹ̀, agbára yẹn yóò di mímú kúrò báyìí, yóò sọ di òmìnira. Òmìnira láti lọ láti má dá ẹ̀ṣẹ̀ mọ́, òmìnira láti ṣàṣeyọrí, òmìnira láti wà ní ìlera pípé, òmìnira láti lépa ìlépa ayé rẹ, òmìnira láti tẹ̀síwájú, kí gbogbo àwọn ìdènà kó kúrò lójú ọ̀nà rẹ. Gbogbo òkúta ìdìgbòlù, gbogbo ìdènà, gbogbo òkúta ìdìgbòlù ó ń di mímú kúrò ní ọ̀nà mi. Gbogbo òkúta ìdìgbòlù, sọ bẹ́ẹ̀. Gbogbo ìdènà, gbogbo ìdíwọ́ ó ń di mímú kúrò ní ọ̀nà mi.
Báyìí ó di òmìnira, lọ ṣàṣeyọrí.
Bẹ́ẹ̀ ni, Jésù ò bẹ̀bẹ̀ kí wọ́n dín ọwọ́ ìyà yìí kù. Ó jìyà kí a lè ní ìrírí ìyè àìnípẹ̀kun. Bí Ọ̀mọ̀wé Kúmúyì yóò ṣe máa ṣí ojú wa sí ìpè ọ̀fẹ́ ìgbàlà Jésù. Tẹ̀lé Kristi wọ inú ìmọ́lẹ̀ àti òmìnira yìí.
Báyìí mo ń pè ọ́, Jésù ń pè ẹ́, olùgbàlà ń pè ọ́ báyìí. Ẹni tí yóò dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó ń pè ọ́ lálẹ́ yìí. Dìde dúró níbẹ̀ kó sọ wípé, Olúwa, èmi nìyí, èmi nìyí. Kọ́lọ́n kó bùkún fún yín. Bó o ṣe ń dìde dúró, kó sọ fún Olúwa wípé lọ́nà kan náà, sọ fún un wípé o lè ṣe ẹ̀dá tuntun nínú mi. Olúwa, fọwọ́ kan ayé mi. Olúwa, mo nílò ìyípadà rẹ. Olúwa, mo nílò ìgbàlà rẹ. Mo nílò ojú rere rẹ. Olúwa, mo nílò ìdáríjì rẹ. Olúwa, mo dé, mo dé, mo nílò òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ní kété tó o bá sọ fún un, yóò ṣe é. Ó ti ń retí ẹ̀ kó o tó dé. Báyìí tó ti wá dé, yóò ṣe nínú ayé rẹ. Sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa, èmi nìyí. Olúwa, èmi nìyí, èmi nìyí. Ṣe ìyípadà yìí nínú ayé mi. Olúwa, mo fún ọ ní òmìnira nínú ayé mi. Ṣe ayé mi, tún ayé mi ṣe. Gbogbo ìdíwọ́ kó di mímú kúrò. Ó ń bẹ̀rẹ̀ lónìí. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí olúkúlùkù ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́kùnrin, àwọn ọ̀dọ́, àwọn àgbà. Mo gbàdúrà fún olókólókò wípé ìgbé ayé wọn, ẹ fọwọ́ kàn nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ojú rere tí mo tiẹ̀ yẹ fún, ẹ fi fún wọn. Olúwa, ìdáríjì yóò tọ̀ wọ́n wá báyìí. Àwọn ìlérí pẹ́ ẹ ṣe wípé ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ parẹ́. Olúwa, mo gbàdúrà láti inú ayé wọn, láti inú ọkàn wọn, ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé oore yìí yóò tọ̀ lókòlókò wá. Ẹ ṣeun Olúwa, torí ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n di ẹ̀dá tuntun láti àkókò yìí lọ. Olúwa, mo gbàdúrà, wọn ò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, àtọ̀yìnwá, ẹ̀yin jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, àti Ọlọ́run tó fẹ́ wa tó bẹ́ẹ̀ ní olókólókò tẹ́ ẹ dálẹ̀ fẹ́. Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí ẹ fọwọ́ kan olókólókò láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbí tóbi, bóyá ó jẹ́ kò gbóògùn tàbí ó jẹ́ nǹkan tí a lè wòsàn nílé ìwòsàn, Olúwa, mo gbàdúrà lálẹ́ yìí níwájú yín, agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Ìfarahàn agbára, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè. Olúwa, ẹ ṣé nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ayọ̀ ìmúláradá yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè fún olùkópa kọ̀ọ̀kan, ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohun gbogbo tó yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohun gbogbo tó yẹ láti fọwọ́kàn, ẹ fọwọ́kàn wọ́n. Ohun bí gbogbo tó ń fa ìrora, ẹ mú gbogbo ìrora yẹn kúrò. Bóyá ní orúkọ bẹ́ẹ̀ tàbí orúkọ ọ̀hún tó wù kó jẹ́, bóyá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tàbó ti wà níbẹ̀ tipẹ́tipẹ́, Olúwa, mo gbọ́dọ̀ ẹ fọwọ́ kàn wọ́n, ká ẹ mú gbogbo wọn lára dá lórúkọ Jésù. Fún olókólókò, fún olókólókò, ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìmúláradá náà múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Àmín. O ti ríṣẹ́ ìyanu ẹgbà.
Bàbá, ṣeun bàbá, ẹ ṣeun bàbá, mo wá dúwẹ́ bàbá, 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 ẹ ṣeun bàbá, Ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí èmi náà ṣe rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú, àmọ́ ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì míì tún ń bọ̀ lọ́nà. Ìbùkún Ọlọ́run dájú fún ọ tí o bá kópa nínú ètò yìí. A dúpẹ́ púpọ̀.